Ẹ̀yin àgbàlagbà, wọ́n tún padà wá, kò ní bàjẹ́ fún ọjọ́ òní tí wà ní ṣàṣetì láṣẹ Elédùmarè. Iṣẹ́ tí a mú fún wa, tí a mú wá fún wa, àṣẹ àpè tí a fi tú ọ̀rẹ́ méjì ká, àṣẹ àpè tí a fi tú ọ̀rẹ́ méjì ká tàbí ọkọ àti ìyàwó ká. Ẹ jọ̀ọ́, mo fi Elédùà bẹ̀ wá, ẹ má ṣiṣẹ́ yìí lò ó. Akọ̀yà la máa ń pè ó. Ọjọ́ ìpọ́njú lèèyàn máa ń lò ó. Ọjọ́ ìpọ́njú, ẹni tó bá wojú wa tàbí ó gba ẹnìkan sílé, kò fẹ́ fi lé ẹ lẹ̀, ẹ́ ó bá fi da ìjà sáàárín ọkọ àti ìyàwó, wọ́n máa sáré sá kúrò nínú ilé yín ni. Ẹ̀ ń gbọ́ mi? A máa fi tú ọ̀rẹ́ méjì ká, a tún máa fi tú ọkọ àti ìyàwó ká. Ẹ̀yin àgbàlagbà, ẹ jọ̀ọ́ o. Àwọn èèyàn ló comment pé bàbá, iṣẹ́ ìbáyìí là ń fẹ́, iṣẹ́ ìbáyìí, ẹ jọ̀ọ́, ẹ yọ̀ǹda fún wa. Òun ni mo fẹ́ fi tinútinú tọkàntọkàn yọ̀ǹda iṣẹ́ yìí sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má fi ṣèkà. Ẹni tó bá ṣẹ̀yìn, ẹ jẹ́ kó ṣẹ̀yìn àkọ́kọ́, ẹ̀kejì, ẹ̀kẹta. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe lò ó. Báwo la ti máa ń ṣe? Ẹ lọ bá mi wá orí sèbé tó ní àṣẹ lẹ́nu, egbò igi òwú akẹ́sẹ̀. Ẹ bá mi wá ti ìbílẹ̀ ni o, ti ìbílẹ̀ ni o. Ẹ bá mi wá àbámọ̀dá. Ẹ bá mi wá ahọ́n òkété àti ìrù rẹ̀. Ẹ bá mi wá ahọ́n ọ̀gà àti àṣẹ ìrù rẹ̀. Ẹ ti bá mi wá. Ẹ bá mi wá àkékè mẹ́ta, kúlùsọ mẹ́sàn-án. A ó lọ gbogbo rẹ̀ papọ̀ pẹ̀lú ata àjọsìn mẹ́sàn-án. Ẹyọ mẹ́sàn-án. Ẹ̀yin àgbàlagbà, ó dògùn nìyẹn. Ó ní ọ̀fọ̀ o. Egbò akẹ́sẹ̀, ṣíṣẹ ṣíṣẹ ni ti ìlákọ̀ṣẹ. Àbámọ̀dá o, àbámọ̀dá o, àbámọ̀dá o, kì í dá tiẹ̀ kó má ṣẹ. Gbogbo ohun tí mo bá wí báyìí ni kó bẹ̀ sí máa di àṣẹ, ó dàṣẹ, ó dàṣẹ. Nítorí pé ọ̀rọ̀ tí alágẹmọ bá bá òòṣà òkè sọ gbígbà nígbà, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, kí ọ̀rọ̀ ẹnu mi kó di àṣẹ. Ọ̀rọ̀ tí òkété bá bálẹ̀ sọ ní ilẹ̀ ń gbọ́. Nítorí ọjọ́ tí a bá jẹ ataare lẹ́nu, ọjọ́ náà ní tani lẹ́nu. Níjọ́ tí a bá lọ ata ìbílẹ̀, lọ́jọ́ náà ní gba ayé ká. Ẹnìkan kì í fi ata rétìró, ẹnìkan kì í sì fi ata fi tábà. Tó bá jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, gbogbo ohun tí ń bá wí lónìí, gbogbo ohun tó ń bá sọ lónìí, ó di àṣẹ. Nítorí pé ọjọ́ tí àkékè bá ta ni, ọjọ́ náà ni oró rẹ̀ múlẹ̀. A wá gbé kinní yìí, a wá sọ wípé lágbájá ọmọ lágbájá, ibikíbi tí o bá wà, kí nǹkan báyìí báyìí kó ṣẹlẹ̀ sí ẹ, kó má ṣe rọgbọ fún ẹ, kí ìjà kó bẹ́ sílẹ̀ láàrin ìwọ lágbájá àti lágbájá, kí gbogbo ohun tí mo bá dì lónìí ó dàṣẹ, ọ̀rọ̀ tí mo sọ sí ẹ lónìí ó dàṣẹ. Ẹ̀yin àgbàlagbà, nítorí ìdí àti orí tí kúlúsọ bá sọ, àsọkànlẹ̀ ní ń sọ. Ọ̀rọ̀ tí mo sọ ó di àṣẹ. Gbogbo ohun tí ẹ bá fẹ́ kí ẹ wá kí ó ṣẹlẹ̀ sí ẹnìyẹn, gbogbo ohun tí ẹ bá fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹnìyẹn ni ẹ bẹ̀ sí máa sọ, ẹ bẹ̀ sí máa sọ. Ẹ jọ̀ọ́, mo fi Elédùà bẹ̀ wá o, mo fi gbàmọ̀lẹ̀ bù wá o. Ẹ má fi ṣe kà, ẹ má fi ṣe bí o. Mo fi àwọn alálẹ̀lẹ̀, àwọn tó bá ti sọ pé òun fẹ́ fi ṣe ibi, tó fẹ́ fi sọ pé òun fẹ́ fi ṣe kà, àwọn alálẹ̀lẹ̀ máa mú, àwọn gbàmọ̀lẹ̀ máa mú. Àwọn ìyá mi apàká àlàkẹ́ alágogo dẹ òní wá jẹ́ kó jẹ́. Olú bíkin ọ̀sán bíkin, àwọn ló kọ́kọ́ já ewé, àwọn ló kọ́kọ́ wọ ẹ̀gbò, òní tó wá jẹ́ kó jẹ́, òní jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, akọ̀yà la pè, but akọ̀yà yìí ó ní bá ṣe máa ń lò ó. Jẹ́ kẹ́ni kó ṣe àkọ́kọ́, ẹ̀kejì, ẹ̀kẹta kó tó lò ó. Ẹ jọ̀ọ́, mo fi Elédùà bẹ̀ wá, kò jù bẹ́ẹ̀ lọ. Apẹ́ Elédùà, Elédùà kó wà mọ́ṣẹ́ àní ṣẹṣẹ àṣẹ Elédùmarè. Orúkọ mi ò yí padà, ìwé òlópin ẹni mọ̀ yóò mọ̀ yìí. Ẹ gbogbo àwọn tó ń wá nọ́mbà mi, nọ́mbà mi eléyìí: 08104734120. Ẹ lè WhatsApp mi, ẹ lè pè mí, kò ní bàjẹ́ láṣẹ Elédùmarè.